Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Up National Alhaji MC Musiliu Àyìndé ọmọ Akínsànyà Musiliu MC Olúọmọ ló wà níbẹ̀.
Musiliu Olúọmọ. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kò sọ́ba lóṣù. Ó ní kò sọ́ba lóṣù.
Kìkì ti dé o.
Olúọmọ Ṣọ́lá ni kò sọ́ba lóṣù ni o. Olúọmọ.
Àti gbogbo àwọn tó tẹ̀lé wọn
Ẹ̀ka sáàrin wa.
Alhaji Mustapha Sidi
Akí ọba
Oniba of Iba Kingdom, once again, we welcome every one of you to this grand finale to mark the first year anniversary.
Press now.
wà lórí ìtẹ́ wọn wípé kí bàbá kókó igba ọdún ọdún kan ni.
Alhaji Musiliu Ayinde Akinsanya.
Onírò kan tán kí n tó máa rí kan. Ohun tó jórí bẹ́ẹ̀ ni pé orí ti dẹ̀dẹ̀ mi. Máa kọ́kọ́ kọ́ lọ́ba tó ṣẹ̀dá gbogbo wa. Ọba mi àjọ̀nù kan tí mo kí lọ́ba lọ́ba tó bẹ̀ lóko. Bẹ̀rẹ̀ látòrí ọba Kàmọ́rùdín Ìṣọ̀lá.
Never knew that the Lagos State government would give us such a gift as our Christmas present. Today, we are celebrating his 1 year on the throne. It is with gratitude to God for the life of the Kabiyesi and the peace and tranquility that has transpired all around Iba Kingdom in the last 1 year. We want to register our sincere appreciation to the governor and the government of Lagos State. Kabiyesi has already built, equipped, and commissioned a functional maternity center for Iba community. And as we speak, within the space of 1 year, Kabiyesi has that has 100 computer systems and printers to be used by the youth of Iba Kingdom. He didn't stop there. Kabiyesi also provided an Ashade estate within Iba Kingdom. Kabiyesi also went further to sandfill and grade 3 roads within Iba Kingdom through his personal effort. Kabiyesi also completed the renovation of the Iba Central Old Central Mosque at Esa, Iba. He went further. Kabiyesi laid a foundation of an 8-room flat for the African Salem Church, Iba, with a donation of 1 million naira. Kabiyesi has also provided in the area of education. Kabiyesi has provided exercise books to all primary school pupils within Iba Kingdom in the last 1 year. He has also given out scholarship. Those lands are already being sandfilled by Kabiyesi. I will mention more and more, but because of our time, one thing is clear, that the Oniba Ekun of Iba is a man and grant him long life in good health to continue to do the good work.
Of His Royal Majesty, Oba Dr.
Ó tún ṣàmọ́.
Sulaiman Adesina Raji Ashade, Comrade Barrister Emmanuel Kapo, thank you for that wonderful speech. I appreciate your effort. We appreciate your commitment. Put on the deal. We appreciate your commitment since the beginning of these activities, one day, day by day up to this moment. We thank you. We appreciate you. Ọ̀rọ̀ alága ìjókòó ní òpó.
Ọpẹ́ méjì ni màá dún bí bá ti ń dún bàyẹ́ ìsìn. Màá tún máa dún ti káká. Muhammadu Jamiu mi ọmọ káàkà wá bí ọdún. Àrẹ̀mú, Àrẹ̀mú, mo dúpẹ́ ti káká. Ọ̀gá wa Musa Muhammed, àdúpẹ́ dúpẹ́. Ẹ bá dúpẹ́ lọ́wọ́ Àrẹ̀mú ẹ̀dẹ́ ohun mi lásán lọ bá gbọ́. Ọba fi gbogbo ẹ̀ ó fi ránṣẹ́. Kábíyèsí, mo dúpẹ́ ọlọ́run Àrẹ̀mú ẹ̀dẹ́. Ẹ kú àpọ́nlé mi, mo dúpẹ́ dúpẹ́. Ẹ̀mí ẹ̀ á gùn nínú ọ̀la ńlá. Ikú òní pa gbogbo ọmọ lọ́wọ́ Àrẹ̀mú o. Àrẹ̀mú Fàtáyì òye yìí nìkan. Òun ló fi mú lérò. Ìwà pẹ̀lẹ́ bí orí àdẹ́tù. Àrẹ̀mú Àdébí o. Ẹ tún ṣe ń pamọ́ mi jíde. Lójú ọba, ó fi kiri ẹjọ́ pẹ́mọ́lúwà. Ọ̀pẹ́ mọ̀ olúwa jíde ní ìjọra. Ọ̀pẹ́ mọ̀ olúwa. Ó ti dàgbọ́ olóyè báyìí. Ìyọmọ tèmi Àyìndé wá sí ìwà lórí ọ̀. Ìyọmọ tèmi Àyìndé wá sí ìwà lórí ọ̀. Ó ti dàgbà nínú olóyè. Ọ̀pẹ́ mọ̀ olúwa jíde ní ìjọra. Akin ọmọ Akin, ọ̀pẹ́ mọ̀ olúwa. Kábíyèsí, Alhaji Muhammed Musa, National President, gbogbo road, okú àbúrò ló ti di ọba ní dúpẹ́. Kábíyèsí ẹlẹ́gbẹ́dá, ọba Làkà, àtọmọ Onígbòǹgbò, Làkà kábíyèsí ooo, kábíyèsí ẹlẹ́gbẹ́dá, adé apẹ́ lórí, bàtà sí pẹ́ lẹ́sẹ̀. Ọba Suleiman, àròlé ọlọ́fin, ogun fún mi ní èkó dúpẹ́ dúpẹ́. Kábíyèsí, òkú àtọ̀ ẹ̀ bàbí. Nínú Dísẹ́mbà táwa yìí, kábíyèsí, eku aké bí eku, ẹyẹ aké bí ẹyẹ. Ọmọ èèyàn afọwọ́ bí èèyàn. Ìlú ọlọ́fin yìí ṣẹ́rí onídàrú. Kábíyèsí òkú àtọ̀. Láti Musa Muhammed, aṣíwájú gbogbo tìbà. Ọba ló fi fún ẹ̀rí. Àrẹ̀mú ta ló ń pè é? Èmi yóò pè é. Àrẹ̀mú. Àrẹ̀mú òye yìí ká.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.